A warm welcome to NTA Lagos Channel 10 News at 7. I am Musa Tolian. On the news tonight, President Bola Tinubu presents 2026 budget to National Assembly. House of Representatives approves stiffer penalties for vote buying and selling as management of NTA Lagos Channel 10 reward members of staff as its end-of-year party. President Bola Tinubu has presented the 2026 budget of proposal of 58.18 trillion naira to a joint session of the National Assembly. President Tinubu said the appropriation bill titled Budget of Consolidation, Renewed Resilience and Shared Prosperity will deliver the full promise of Renewed Hope agenda with plan to ensure that 2026 budget is implemented strictly in line with the appropriated details and timelines. Details of this report in our subsequent bulletin. The House of Representatives has approved far-reaching amendments to the Electoral Act, introducing stiffer penalties for vote buying and selling, including a minimum of 2 years imprisonment or a 5 million naira fine, or both, alongside a 10-year ban from contesting elections. The decision was taken during the clause-by-clause consideration of the report of the House Committee on Electoral Matters at the Committee of the Whole, presided over by the Deputy Speaker, Benjamin Kalu. Under the Amendment Clause 22A and C, individuals involved in buying or selling of votes and voter cards now face significantly tougher sanctions than previously provided, where penalties were capped at 500,000 naira or a maximum of 2 years imprisonment. In a move aimed at enhancing transparency and credibility of elections, the House also adopted an amendment to Section 60 of the Electoral Act, mandating the Independent National Electoral Commission, INEC, to electronically transmit results from polling units to the INEC Results Viewing Portal, IREV, in real time, alongside physical collation of results. The Lagos State government has taken a bold step towards saving lives during medical emergencies with the launch of a new state-led intervention that guarantees treatment before payment. The program, known as Lashma Aid, is designed to ensure that no resident is denied urgent medical care due to cost of the delay.
In line with Governor Babajide Sanwo-Olu's executive order on mandatory social health insurance, the launch of the Lashma Aid Emergency Services Program marks a major milestone in emergency healthcare delivery in Lagos State. The special advisor to the governor on health, Dr. Kemi Ogunyemi, described Lashma Aid as an emergency medical stabilization initiative for insured and vulnerable residents under the Ilera Eko Health Insurance Scheme, reinforcing the state's commitment to universal health coverage and responsive governance.
Administration of Governor Babajide Sanwo-Olu has expanded the Lasambus fleet with the addition of 10 ambulance bikes to enable rapid response in traffic-congested areas, as well as 10 Toyota MICU ambulances to further strengthen emergency response capacity. These measures collectively ensure a swift, efficient, and accessible emergency care system across the state.
The permanent secretary of Lashma, Dr. Emmanuel Zamba, says the program bridges a critical gap that previously discouraged private health providers from emergency participation, as the agency now guarantees payment for emergency stabilization.
At Lashma, we will monitor usage patterns, review feedback from facilities and enrollees, and refine our processes as necessary to enhance service delivery. Our goal is not just to have an emergency program, but one that becomes smarter, better, more responsive over time, and a foundation for others to emulate.
Stakeholders say the success of the program will be measured by faster response times, lives saved, and renewed public confidence in the healthcare system.
Imagine a woman who is pregnant and she's trying to give birth in a primary healthcare center and there's no one to do a CS, or she needs to be referred to the general hospital. She's an enrollee of Ilera Eko. Because of this program, quickly, she's going to get access to being moved from the PHC to the nearest general hospital.
With Lashma Aid, we hope that very soon, when you say you are in Lagos, you will know that you are in Lagos.
And I can guarantee you that once this works, every state will copy it in no time.
Residents can access emergency care through the universal emergency numbers 112 or 767 or the dedicated LASHMA toll-free line. In Lagos, Joy Ken Abakoya, NTA News.
In a move to strengthen emergency response at the grassroots, the Lagos State government has held a stakeholders meeting on the revitalization of local emergency management committees. Joy Ken Abakoya reports that the meeting brought together leadership of the 20 local governments and 37 local council development areas across the state. The report.
Permanent Secretary of the Lagos State Emergency Management Agency, LASEMA, Olufemi Oke-Osanyintolu, says the engagement is aimed at properly orientating new council leadership on disaster management, describing local emergency management committees as the closest emergency structures to local communities.
We are doing what we call new boarding. We are fine-tuning what they need to know. We are telling them what they need to put in place. And we are telling them that they are in charge of the emergency management in each of their various local government.
Representatives of key first responder agencies, including Fire Service, LASEPA, the Red Cross, Federal Road Safety Corps, and LASTMA, sensitized council officials on immediate response and effective coordination at the grassroots. Meanwhile, ahead of the Eyo Masquerade Festival on Lagos Island, local emergency management committees in Lagos Island East and Lagos Island local government areas have embarked on a fitness walk to boost operational readiness.
And for you to organize this, it's like you are collaborating with us. It's like you are telling us that what is necessary to be done before the program is to test our fitness. And this is a kind of work that will test each, every one of us fitness. And we associate with you, and I can tell you, we adore you for at least organizing this.
Protecting lives and properties is one of our promises to our people. And we are at the community level, we're going to support them and we're going to work hand in hand with them so that all these things will be in place.
Oke-Osanyintolu says physical fitness is essential for effective emergency response and has assured residents and visitors of adequate safety before, during and after the festival, scheduled for December 27th.
While they are talking about the festival, we are ready. We are sure the good people of Lagos State. When they are talking about any form of emergency, in terms of early warning, we are there. In terms of response, we are there. In terms of reconstruction and rehabilitations, we are there. All the circles of disaster management are on our palms. So good people of Lagos State, do your bits. Disaster management is everyone's business.
The activities underscore the Lagos State government's commitment to strengthening grassroots emergency response and ensuring public safety across the state. In Lagos, Joy Ken Abakoya, NTA News.
Lagos State government will always welcome and create enabling environment for genuine investors who are interested in the socio-economic well-being of the citizenry to thrive, not those who want to come into Nigeria only for profit-making ventures. Lagos monarch Oba Rilwan Akiolu stated this when he granted audience to a team of scientists from Oxford and Cambridge led by a Nigerian, Dr. Abi Olushola, at his Iga Idunganran Palace on Lagos Island. Here's the report. Paramount Monarch Oba Rilwan Akiolu stressed that the visit by the team of scientists from an international non-governmental organization, Time for Africa Foundation, underscores the increasing confidence reposed in the leadership of President Bola Tinubu from various parts of the world. He, however, did not mince words when he told the visitors led by a diasporan that the country will not entertain investors who come into the country with several promises to meaningfully impact Nigerians, only to end up ripping off the country.
Any multinational company coming to this country, you want to help them, they come one principally profit motive. That is the truth. You have come with a very good innovation, but you still need government support, orientation of the whole public about the advantages you will derive from the innovation.
He therefore advised the team of scientists to engage Nigerians with a view to imparting knowledge in various fields of sciences and information technology.
Which you can send to Russia.
Many people, they come, they say that transfer of technology. Nobody will transfer technology to anybody. It's just accusation. Because if you say you transfer something, which means you have been dispossessed of it. You teach somebody how to do it.
Some of the visitors shared their intention in areas of e-waste initiatives, cancer research, and zero carbon emission-based technology. The leader of the delegation, and a Lagosian, intimates journalists with the mission of her team.
We're working on circular economy, which is the best model for sustainable development. So we came to take permission from the Oba, who is my father. Waste to energy, waste to wealth, blockchain, efficient cooking, and clean health. And we plan on working on primary healthcare center, cancer research, and malaria.
The lawmaker representing Lagos Island Federal Constituency 1, Prince Kayode Akiolu, and the chairman Lagos Island Local Government Area were part of the dignitaries that received the visiting scientists at the Iga Idunganran Palace in Lagos. Celebration of outstanding performances and merriments were the highlights of the Nigerian Television Authority NTA Lagos Channel 10 2025 end-of-year party, which brought together management, staff, and friends to reflect on the organization's accomplishments in the year. Oluwabukola Akande reports.
The colorful event featured music, dance, games, and other recreational activities, creating a relaxed atmosphere for staff to unwind and bond.
And I always say this for those who care to listen, that you don't know who is watching. You understand? You don't know who is watching you of what you are doing. Of course, later, after our dance, there will be rewards. And I believe God is to encourage, it will boost a lot of morale, and you guys will be inspired.
The general manager of NTA Lagos Channel 10, Modupe Oyewumi, commended staff for their hard work and encouraged them to remain committed to the values of the organization. Debola Oyelesi emerged as the best staff of the year in recognition of exceptional performance and dedication to duty.
Hard work is more work. Thank you very much. GM, this means a lot. This is my promotion here. Thank you very much. And
The end of the year celebration reaffirmed NTA's commitment to staff welfare and the promotion of unity within the station. In Lagos, Oluwabukola Akande, NTA News.
You're still watching NTA Lagos Channel 10 News at 7. More reports after this break. Stay with us.
Merry Christmas.
May every move you make this festive season radiate with joy.
Glow Unlimited.
What does wellness sound like?
It sounds like this.
Clean, pure, naturally refreshing. Every drop, Purified with purpose, crafted using eco-friendly processes and state-of-the-art filtration systems. It's not just water, it's smart water for smart people.
At home, in the office, at your next event or lounge, stay sharp, stay hydrated.
Southern Spa Premium Water. Available in 75 C-liter bottles and 19-liter refills.
Call 0802 331 8305 or 0913 816 0191 to place your order today. Southern Spa Premium Water, for health and living.
Step into the world of Songhai Pallet, the heartbeat of Nigeria's pallet landscape, where creativity and precision unite from the very beginning. In Shanghai, the global journey begins with our meticulously designed plastic pallets and flawlessly crafted pallets. Every pallet is a masterpiece, crafted with precision by our dedicated technicians at Shanghai, where precision is not just a standard, but a way of life. Songhai Pallet, the choice of artisans and professionals across Nigeria, promising excellence that is 100% sourced and proudly produced right here in Nigeria. Choose Songhai product, where precision meets pride. At Songhai, our commitment echoes in every product, promising you excellence that is 100% sourced. Choose Songhai product, where precision meets pride. Proudly Nigeria, Songhai Pallet, where quality meets the spirit of craftsmanship. Elevate your pallet experience.
Proudly Nigerian.
Thanks for staying tuned to NTA Lagos Channel 10 News at 7. And now, sports updates. And Enejo Adioko is standing by with the latest in the world of sports.
The Super Eagles are already in Morocco, where preparation for AFCON continues, with all the players and the coaching crew putting finishing touches to winning strategies.
Coach now needs to ensure that the team have a good chemistry ahead of our first game on Tuesday. And I'm hoping that at least we can get to the semi-finals of this tournament.
Fixtures in the Nigerian Premier League show Barau FC to host Rivers United Friday in Kano, while Kano Pillars will entertain Plateau United on Saturday. Enyimba will be the guest of El Kanemi Warriors, while Rangers will be hosting Ikorodu City in Enugu. In another news, the Nigerian Navy has again demonstrated readiness to effectively discharge professional duties by keeping fit at all times through its annual volleyball competition, which is also part of end-of-the-year activities. The level of play excites the spectators as the Naval Dockyard team lock horns with the visiting Dodan Warriors team. The home team defeated their visitors 2 sets to nil to lift the trophy.
Gives them the opportunity to exercise physically, which builds their fitness, and then tournament as a whole provides a competitive atmosphere which enables us to exert ourselves that will stretch us physically.
To strengthen talent hunt and attain podium finish in international events, the Nigerian Wrestling Federation has set up committees at zonal levels. Timini Prey Ohia reports that the decision was taken during the Federation's 2025 board meeting held in Yenagoa, Bayelsa State.
I have a committee now that's looking at zonal development, so that we are going to be having a lot of competitions in all our zones. By the time these committees, when they start working, we will go beyond just having them in the south. That is our dream.
With Sports Update, Enojo Adiku.
On that sporting note, we call it a wrap on the English segment of the NTA Lagos Channel 10 News at 7. Many thanks for watching. Ololade is standing by with the Yoruba version of the news. Many thanks for watching. Good evening.
Ẹ káalẹ́,
Àsìkò iṣẹ́ àtòwúrọ̀ rí ló dé sí ojú móhùnmáwòrán láti lè ṣàmóhùnmáwòrán ìjọba àpapọ̀ ìkànnì kẹwàá. Lọ́ládé Álímì Ẹ̀ṣọ́ lóníròyìn. Ilé-ìgbìmọ̀ asòfin ti fọwọ́ sí àtúnṣe lórí òfin ètò ìdìbò, èyí tó pèsè ìjìyà tó gbópọn fún ẹnikẹ́ni tó bá ń rà tàbí ta ìbò pẹ̀lú lílọ sí ẹ̀wọ̀n ọdún 2 tàbí sísan owó ìtanràn mílíọ̀nù 5 náírà tàbí méjèèjì papọ̀. Pẹ̀lú rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kò ní ní àǹfààní láti díje fún ipò òṣèlú fún ọdún 10 gbáko. Ìpinnu yìí ló wáyé lákòókò àyẹ̀wò lẹ́sẹẹsẹ sí àbọ̀ ìwádìí ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé ilé aṣòfin lórí ètò ìdìbò gbé wá sí iwájú gbogbo ilé aṣòfin náà, èyí tí igbákejì abẹnugan ilé Benjamin Kalu darí rẹ̀. Lábẹ́ àtúnṣe sí ẹsẹ̀ 22 òfin náà láti dá ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú rírà tàbí títa ìbò yóò máa kojú ìjìyà tó nípọn yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀. Ó jẹ́ ìjìyà owó ìtanràn 500,000 náírà tàbí ẹ̀wọ̀n ọdún 2 gbáko. Látàrí ṣe àfọ̀mọ́ ètò ìdìbò orílẹ̀-èdè yìí, ilé-ìgbìmọ̀ asòfin àgbà àtúnṣe sí abala 60 ẹsẹ̀ 3 òfin ìdìbò, èyí tó kàn pa fún àjọ elétò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè yìí, ìyẹn INEC, láti máa fi àbájáde èsì ìbò ránṣẹ́ láti orí ẹ̀rọ ayélujára ní àfikún pẹ̀lú èyí tí wọ́n ṣàkójọpọ̀ rẹ̀ látòjúdá ẹni ibùdó tí wọ́n ti ń kọ èsì ìdìbò jáde. Ìjọba ìpínlẹ̀ Èkó ti gbé ìgbésẹ̀ akin tí yóò máa dóòlà ẹ̀mí lákòókò ìṣẹ̀lẹ̀ ìjàmbá pàjáwìrì pẹ̀lú ìfilọ́lẹ̀ ìlànà kan míì, èyí tí yóò máa jẹ́ kí ìpínlẹ̀ náà máa ṣe onídùúró owó ìtọ́jú fún ẹni tí ó bá nílò ìtọ́jú, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ LASHMA Aid, tí wọ́n gbé kalẹ̀ láti rí i pé kò sí olùgbé ìpínlẹ̀ náà kankan tí wọ́n fojú tọ́jú torí tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀. Akọ̀ròyìn wa Joyken Abákòyà ló jábọ̀ ìròyìn eléyìí. Ẹ jẹ́ ká gbọ́ àtúpalẹ̀ rẹ̀.
Pẹ̀lú àṣẹ tí Gómìnà Babájídé Sanwó-Olú gbé kalẹ̀ nípa ètò adójútòfò ìlera, ìdásílẹ̀ ètò tí wọ́n pè ní LASHMA Aid ti ìgbésẹ̀ pàjáwìrì fún ìtọ́jú aláìsàn jẹ́ ọ̀nà àbáyọ pàtàkì fún ìpèsè ìtọ́jú pàjáwìrì ní ẹ̀ka ètò ìlera ní ìpínlẹ̀ Èkó. Olùdámọ̀ràn pàtàkì fún gómìnà nípa ètò ìlera, Dókítà Kẹ́mi Ògúnyẹmí, ṣàpèjúwe ètò yìí gẹ́gẹ́ bí ìrànwọ́ pàjáwìrì ètò ìlera fún àǹfààní àwọn olùgbé ìpínlẹ̀ Èkó tí kò rówó rọrí lábẹ́ ètò tí wọ́n pè ní Adójútòfò Ìlera Èkó, èyí tó ṣàǹfààní ìpinnu ìjọba ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tó ń mú ọ̀rọ̀ ìlera ní tilé-toko lọ́kùn-ún-kúndùn. Akọ̀wé àgbà àjọ náà, Dókítà Emmanuel Zamba, ṣàlàyé pé ètò náà yóò tán ìṣòro bí àwọn oníléeṣẹ́ ètò ìlera aládàáni kì í ṣe fẹ́ ṣètọ́jú àwọn tí ìjàm̀bá pàjáwìrì bá ṣẹlẹ̀ sí, látàrí bí àjọ yìí yóò ṣe máa ṣe onídùúró irúfẹ́ ìtọ́jú pàjáwìrì bẹ́ẹ̀. Àwọn alẹ́nulọ́rọ̀ ṣàlàyé pé àṣeyọrí ètò náà yóò ṣàfihàn ṣíṣe ìtọ́jú ní kíákíá, dídáàbò bo ẹ̀mí àti ṣíṣe àgbéǹde ìgbẹ́kẹ̀lé ará ìlú nídìí ètò ìlera. Àwọn olùgbé ìpínlẹ̀ Èkó yóò láǹfààní sí ìtọ́jú pàjáwìrì nípa pípe àwọn nọ́ńbà 112 tàbí 767 tàbí ojú òpó ọ̀fẹ́ ti àjọ LASHMA.
Lójúnà láti fìdí ìdáhùn sí ìpè pàjáwìrì múlẹ̀ ní àwọn ìgbèríko, ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣe ìpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ lórí ṣíṣe àgbéǹde ìgbìmọ̀ tó ń ṣàkóso ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní àwọn ìjọba ìbílẹ̀. Joyken Abakoya jábọ̀ ìròyìn pé ìpàdé náà ló ṣe àkójọpọ̀ àwọn adarí ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ 20 àti ìjọba ìdàgbàsókè agbègbè 37 jákèjádò ìpínlẹ̀ Èkó. Ẹ jẹ́ ká gbọ́ àtúpalẹ̀ ìròyìn eléyìí lẹ́ẹ̀kan sí i.
Àgbà fún àjọ tó wà fún ìṣàkóso ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, LASEMA, Dókítà Olúfẹ́mi Òkè-Ọ̀sanyìntólú, ṣàlàyé pé èròńgbà ìpàdé náà ni láti ṣe ìtanijí tó mọ́yánlórí fún àwọn adarí tuntun ní àwọn ìjọba ìbílẹ̀ lórí ìṣàkóso ìjàm̀bá, pẹ̀lú àlàyé pé ìgbìmọ̀ ìṣàkóso ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá pàjáwìrì ní àwọn ìjọba ìbílẹ̀ gẹ́gẹ́ bí èyí tó súnmọ́ àwọn ènìyàn ìgbèríko jùlọ. Àwọn aṣojú fún àwọn àjọ tó ṣe kókó ní ẹ̀ka ìṣẹ̀lẹ̀ pàjáwìrì bíi Ilé-iṣẹ́ Panápaná (LASEPA), Ẹgbẹ́ Alágbèélébùú Pupa, Àjọ Ẹ̀ṣọ́ Ààbò Ojú Pópó àti LASTMA ló ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ lórí ìdáhùn sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní àwọn ìgbèríko. Ẹ̀wẹ̀, ṣáájú ọdún Ẹ̀yọ̀ tó máa wáyé ní agbègbè erékùṣù Èkó, ìgbìmọ̀ elétò pàjáwìrì ní ìjọba alábòójútó ìlà-oòrùn erékùṣù Èkó ti gùn lé ìrìn ìfaralókun fún ìgbáradì ọdún ọ̀hún. Dókítà Òkè-Ọ̀sanyìntólú ṣàlàyé pé wíwà ní ìlera pípé ṣe kókó fún ìṣàkóso ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Ó wáá fi àwọn onílé àti àlejò lọ́kàn balẹ̀ pé ààbò tó péye yóò wà fún wọn ṣáájú ayẹyẹ náà, nígbà tí ayẹyẹ náà bá ń lọ lọ́wọ́ àti lẹ́yìn ayẹyẹ ọ̀hún tí yóò wáyé ní ọjọ́ 27 oṣù kejìlá ọdún yìí. Ètò yìí jẹ́ ara ìpinnu ìjọba ìpínlẹ̀ Èkó láti ṣe àmúgbòòrò àbójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní àwọn ìgbèríko àti jíjẹ́ kí ààbò wà fún àwọn ènìyàn jákèjádò ìpínlẹ̀ Èkó.
Ṣíṣe ayẹyẹ títayọ nínú ojúṣe ẹni ní kókó ohun tó wáyé níbi ayẹyẹ òpin ọdún ti iléeṣẹ́ amóhùnmáwòrán NTA ìkànnì kẹwàá, èyí tó ṣàkójọpọ̀ àwọn lọ́gàálọ́gàá àti àwọn òṣìṣẹ́ níbi tí wọ́n ti rí àṣeyọrí iléeṣẹ́ náà fún ti ọdún yìí wò. Olúwabùkọ́lá Àkàndé jábọ̀ ìròyìn pé ayẹyẹ náà ṣàfihàn orin, ijó àti eré ayò lóríṣiríṣi nígbà tí wọ́n fún àwọn tó tayọ ní àmì ẹ̀yẹ, nígbà tí Débọ́lá Oyèlẹ́sì gba àmì ẹ̀yẹ tó ga jù ní iléeṣẹ́ tó ṣiṣẹ́ jù ní iléeṣẹ́ náà fún ti ọdún yìí. Ẹ jẹ́ ká gbọ́ àtúpalẹ̀ eléyìí lẹ́ẹ̀kan sí i.
Ó kún fún orin, ijó jíjó, eré ayò lóríṣiríṣi àti àwọn eré ìdárayá, èyí tó fún àwọn òṣìṣẹ́ láǹfààní láti gbádùn ẹ̀mí wọn. Gíwá iléeṣẹ́ amóhùnmáwòrán àpapọ̀ ìkànnì kẹwàá tó wà ní Èkó, Modúpẹ́ Oyèwùmí, gbóríyìn fún àwọn òṣìṣẹ́ fún ṣíṣe iṣẹ́ takuntakun. Bákan náà ló rọ̀ wọ́n láti tẹ̀síwájú nípa ojúṣe iléeṣẹ́ náà. Débọ́lá Oyèlẹ́sì ló gba àmì ẹ̀yẹ òṣìṣẹ́ tó pegedé jùlọ fún ọdún yìí látàrí bó ṣe mú iṣẹ́ rẹ̀ lọ́kùn-ún-kúndùn. Ayẹyẹ òpin ọdún yìí ló fìdí ìpinnu iléeṣẹ́ NTA múlẹ̀ gẹ́gẹ́ bí èyí tó mú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àti wíwá ìtẹ̀síwájú ìṣọ̀kan níléeṣẹ́ náà.
Kọ́ńdúkọ́pọ̀ tí ń bá náà ní ọbẹ̀ ògì akọ́nìyí báyìí nínú àfi ti àṣálẹ̀ tòní. Ẹ jẹ́ ká ṣe gbogbo ohun tábà máa ṣe ní mẹ́lọmẹ́lọ bí ọdún Kérésìmesì ṣe wọlé dé wẹ́rẹ́. Orúkọ tèmi ò yípadà, Lọ́ládé Álímì Ẹ̀ṣọ́ ló sọ fún yín pé a kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀ o.